Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yíjó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kọ́ jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí yín, mo sì dúpẹ́ pé ẹ tún gbà mí lálejò nínú ilé yín lónìí. Tẹ́ ẹ bá ti gbọ́ orin tí a fi wọlé, ẹ ti mètò tá a wà lórí rẹ̀. Ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá ni. Ìṣẹ̀lẹ̀ Ńlá lètò kan tí a máa ṣe lórí Bàbá Gbàgede Mọ̀ TV, BGI TV, nílẹ̀ yìí, tó jẹ́ pé a ti máa mú àwọn ìṣẹ̀lẹ̀ tó jẹ́ ṣẹlẹ̀ kàyéfì, ìṣẹ̀lẹ̀ tó ju ohun tí a lè fi ojú lásán wò lọ, àfi ká fẹnu wò ó, téèyàn lànúlẹ̀ tí ò ní lè pàdúndé mọ́. Ìṣẹ̀lẹ̀ Ńlá lètò yìí o. Ètò yìí ni Ìṣẹ̀lẹ̀ Ńlá. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọ jẹ̀gbádùn ètò yìí, kẹ́ ẹ jẹ́ àjọ tún wá tún yára wa ní etí, ká tún wá wo kàyéfì tí ń ṣẹlẹ̀ ní abẹ́ ọ̀run. Ètò míì, ìṣẹ̀lẹ̀ ńlá míì ni mo tún gbé wá lónìí. Mo wá fẹ́ fàsìkò yìí bẹ̀ yín, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bi mí léèrè, "Bàbá Gbàgede, àárí yín wò dáadáa mọ́." Àárí òótọ́ ni, ẹ má bínú. Ẹ kókú lè dáa náà ni, kó lè dáa náà ni. Àmọ́ a bẹ̀rẹ̀ ètò kan o, wọ́n pè ní Kí Ilé Aláyọ̀ Má Di Kíkan. Ẹnikẹ́ni tó bá wo ètò yìí, tínú ilé rẹ̀ bá tó sì ń dàrú, á jẹ́ pé kò wo ètò yìí ni. Ètò yìí la gbé kalẹ̀ láti máa fi tún ilé aláyọ̀ ṣe kó bá máa di kíkan, gẹ́gẹ́ bí àkọlé ètò yìí ṣe jẹ́, Kí Ilé Aláyọ̀ Má Di Kíkan. Ẹ máa bá wa wò ó. A ń ṣe ètò yìí ní ọjọ́ kejì Monday tí í ṣe Tuesday, a sì tún ṣe ní ọjọ́ Jímọ̀ olóyin tí ó ṣe ọjọ́ Friday. Ọjọ́ méjèèjì la máa ń ṣe àwọn ẹ̀ la ń ṣe ètò tí a pè àkọlé rẹ̀ ní Kí Ilé Aláyọ̀ Kó Má Di Kíkan. Ẹ máa bá wa wò ó. A ṣe níjọ́ Jímọ̀ tó lọ yìí, àwọn èèyàn sì bá wa wò ó. Ètò ẹ fẹ́ wò yìí ni à ń pè ní Ìṣẹ̀lẹ̀ Ńlá. Àwa méjì la máa ń ṣe Kílé Aláyọ̀ Má Di Kíkan. A mọ̀ọ́mọ̀ mú baálé ilé kan àti ìyáálé ilé kan. Èmi Bàbá Gbàgede Mọ̀ àti ìyá Yèyé Gbàgede Àṣà, àwa méjèèjì làjọ jókòó, làjọ máa yànnàná ọ̀rọ̀ yìí. Ẹ máa bá wa wò ó. Mò ń fàsìkò yìí tó polówó rẹ̀ fún yín. Fẹ́yìí tẹ́ ẹ̀ tí mọ̀ tẹ́lẹ̀ tẹ́ ẹ̀ wò ó, ẹ lọ́ọ́ wò ó. Ó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ tá a sì post ẹ̀ níjọ́ Jímọ̀. Ọlọ́run á ṣe dáadáa fún wa lónìí lágbára Ọlọ́run. Ohun tẹ́ wò, ohun tó ṣe kàyéfì tó bani lẹ́rù ni. A fẹ́ fi hàn wá ibi tí àwa Yorùbá, níbi tí a tó bayé jẹ́ dé, tá a nífẹ̀ẹ́ ara wa dé, níbi tí àwọn kan ti rò pé sẹ́ẹ̀ àní kéèyàn jẹ èèyàn ló lè fi jẹ́ èèyàn, níbi tí àwọn kan rò pé táwọn ò bá tí ì fi ẹ̀yà ara ẹ̀dá ṣòwò, àwọn ò tí ì lè dín láárí. Kí ni tó tún ṣẹlẹ̀ lónìí? Kí ni tuntun tá a tún mú wá lábẹ́ ọ̀run? Ẹ̀yin ẹ ṣáà wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọ jẹ̀gbádùn ètò yìí o. Ogun láyé o, n ò mọ̀ kojú ogun láyé. Tipẹ́tipẹ́ ni n bá ti múra sílẹ̀. Michael Adé ló sọ bẹ́ẹ̀. Ó gbọ́, ẹnjìníà tó nìyẹn bá wà lẹ̀, bá ń gbé sí i, mò ń padà.
Bá wá ìbàdà sí ọkọ̀, bá rẹ̀kọ̀ àtọ́ta, bára bọ̀ ẹlẹ́nu mẹ́fà láti jàjà òmìnira. Ń bá lọ sílé àwọn tó bá fẹ́ pè mí ní ìjà o. Tí ń bá nílé ẹni gbógun máa fi bẹ̀.
Sọ léyà dayé iléyà, ká má sọ di ilé pẹ́. Ẹ gbọ́, ẹnìkan ní òun ò bára ẹ̀tù ìbọn àti ọta láti lọ́ọ́ fi bá àwọn tí wọ́n fẹ́ gbé ogun ti òun, láti lọ́ọ́ fi bá wọn jà. Ẹ gbọ́, ṣógun láyé lóòótọ́? Aráyé ló sọ ayé dogun, ayé kì í ṣe ogun rárá. Ìtùbí nùbí lọ́lọ́wọ́n bá dá ayé wípé ká máa gbé bẹ́ẹ̀, ká máa bí sí, ká sì máa rẹ̀ sí. Àmọ́ àwọn èèyàn a mà ti sọ ayé di àwa àlọ́, a ti sọlé ayé di wàhálà, a ti sọlé ayé di kókókó, a ti sọlé ayé di pé bó o bá o pa, bó o bá o bú lẹ́sẹ̀, a ti sọlé ayé di pé bó o bá jẹ́ èèyàn, bó o bá jẹ èèyàn, dandan ni ò ní lè jẹ́ èèyàn. Tó mo dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè, ọba tó dá mi, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo. Òun náà ló tún ṣàánú mi, ló ṣàánú ẹ̀yin náà, ló jẹ́ ká tún sì máa ríra wa kedere. Ní pápápá, ẹ̀jẹ̀ àna ètò yìí bẹ́ẹ̀ ká gbọ́ kí là bá bọ̀. Jẹ́jẹ́jẹ́ ni mo jókòó sílé mi lánàá, ní call kan wọlé. "Bàbá gbàgede mọ̀, níbo lẹ wà?" Mo ní mo wà nílé mi. Tó wọ́n ní aburú kan ṣẹlẹ̀ o ní ìlú Ìbàdàn, wọ́n la sì fẹ́ fi tó yín létí. Tọ̀hún bá send fídíò náà sí mi. Mo wo, omi bọ́ lójú mi, omi bọ́ lójú mi wípé níbo la wá ń báyé yìí lọ báyìí? Ṣáà ti gbà bó báyìí, ṣáà ti dọkọ̀délé dání mọ́, torí pé wá sú èmi báyìí, àmọ́ kí la tún lè ṣe. Ojoojúmọ́ mo fẹ́ ní kò síjọ́ kan, ọwọ́ sì máa ń tó wọn. Bí wọ́n bá wá ń bà wọ́n báyìí, ó yẹ kí wọ́n ti sá. Ṣùgbọ́n àwọn èèyàn wá kọ̀ wọ́n láwọn ò gbọ́ o. Wọ́n láfi dandan káwọn máa fi èèyàn ṣòwò lọ làwọn fẹ́. Wọ́n láfi dandan káwọn máa dẹ́mi àwọn èèyàn légbodò. Ṣe bá gbọ́ tàwọn tó wà láyé tí wọ́n ń dẹ́mi wọn légbodò, èwo tó ní tòkú tó ti kú jẹ́jẹ́, tẹ́ ẹ̀ tún jẹ́ kó tún ríbi gbé, tẹ́ ẹ̀ fi ilẹ̀ jẹ́jẹ́ pẹ̀lú sàárè tó wà? Ìṣẹ̀lẹ̀ kan rèé o, tẹ́dà ayé ò mọ̀ wípé a kò láyé jọ kan. Bàbá kan ló kú nílùú Ìbàdàn. Ẹ̀yin ará Ìbàdàn, ẹ má bínú, mi ò fi bẹ́ẹ̀ mọ àwọn street yẹn dáadáa. Ibi tèmi gbé lèmi mọ̀, ní academy, ibẹ̀ lèmi gbé dáadáa. Àmọ́ Arẹrẹ kínní kan, mi ò fi bẹ́ẹ̀ mọ gbogbo àwọn area yẹn dáadáa mọ́. Ó ṣẹlẹ̀ níbì kan nìbàdàn, ẹ gbọ́ nínú fídíò yìí. Bàbá yìí kú bíi alẹ́ ìjẹta. Àwọn ọmọ ẹ̀ nílẹ̀ ti ṣú, wọn ò lè sí. Gẹ́gẹ́ bí mùsùlùmí, gbogbo àná la mọ̀ pókù mùsùlùmí kì í gbélẹ̀, gẹ́gẹ́ bí ànábì wa ṣe pa wá láṣẹ. Tó ilẹ̀ ẹjọ́ kejì mọ́, àwọn ọmọ ti dé, ẹ̀bí pé wọ́n sì raṣọ bí wọ́n ti ṣe ń ṣe ní ṣe Islam. Wọ́n kírun sí bàbá yìí lára, wọ́n gbé bàbá sí sàárè, wọ́n sin bàbá yìí ní ọ̀nà Islam, wọ́n da pákó bò ó. Bàbá bẹ̀rẹ̀ ìrìn àjò. Ọmọ ẹ̀dá, ṣé ẹ ráyé tá a wà yìí? Ayé yìí kì í ṣàwà lọ. Ayé tá a wà yìí kì í ṣe bí téèyàn ó wà jókòó tẹtẹrẹ tí ó sọ pé òun ti débi tóun ò ní kú mọ́. Ìbáṣepá ìkú láyé ni, ìbáṣepá ìkú láyé. Bàbá kẹrin, bàbá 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 wa kẹrin sí karùn-ún dà mo ló wà, wọ́n ti wọlé sùn. Ìmí náà lówó bẹ́ẹ̀ lánàá, tó lọ́lá, tó ní mọ́tò, kí ló wá gbẹ̀yìn ẹ̀? Wọ́n sin bàbá yìí, àwọn ọmọ wọn wà lé, àwọn ọmọ olókùú, gbogbo èèyàn wá kí wọn, wọ́n máa wọlé sùn. Kí ló wá ṣẹlẹ̀? Nígbà tí àwọn èèyàn wọlé sùn, a sì rí olórí ibú kan, ẹni àìjírí, ẹni àìjíkò kan, ẹni tẹ́pẹ̀ tọ́ sí kan. Ẹyọ kan ni o, méjì ni wọ́n ní o, àbí mẹ́ta, kò tí ì sẹ́ni tó tí ì lè sọ ní ìsìn, àfi tán bá parí investigation, tán bá rí wọn mú, wọ́n sì rí wọn mú lágbára ọ̀nà. Àwọn kan sì lọ sí ìdí sàárè bàbá yìí, Wọ́n tú sàárè yìí, wọ́n nà yẹbẹyẹbẹ, wọ́n gba aṣọ lára bàbá. Ẹ̀dá ọmọ ádámọ̀, èèyàn abìdí yànyàn, ẹ̀dá tí ò ronú mọ́ wípé òun ó kú láyé jọ kan. Wọ́n máa gbaṣọ lára bàbá tó kú tí wọ́n ti sin jẹ́jẹ́. Kí ni wọ́n ṣe? Wọ́n gé orí bàbá yìí, wọ́n la inú rẹ̀, wọ́n kó ìtó wúlò fún wọn nínú ìfun inú bàbá yìí. Wọ́n la inú bàbá, wọ́n sì kó ìfun ẹ̀. Inú gbaná kó sínú o, inú abọ́ ni o, kò sẹ́ni tó lè sọ. Ṣùgbọ́n wọ́n lanu bàbá yìí, wọ́n kó fún ẹ lọ, wọ́n sì gbé orí ẹ̀ lọ. Ọmọ ẹ̀dá dámọ̀, torí ayé kan tá a wà yìí ni o, torí pé wọ́n fẹ́ gun jíìpù, torí pé wọ́n fẹ́ kọ́lé aláràǹbarà, torí pé wọ́n fẹ́ kí àwọn èèyàn máa yin àwọn bàbá rere bàbá kẹ̀, torí pé wọ́n fẹ́ lọ sí patí lọ́dọ̀ eléré, kéléré ó máa kí wọ́n kí wọ́n máa ná lówó. Ẹ jẹ́ àfẹsẹ̀ kan bá wọn débàdàn káwo ibi tọ́rọ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, bí iṣu ṣe bẹ́, bí iṣu ṣe kú àti bọ́bẹ̀ ṣe bẹ́. Kí ni tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ gan? Ta ló gé orí bàbá? Báwo náà ṣe gé orí bàbá? Ó yẹ máa bá mi kà lọ.
Ẹgbani ẹ̀làjà fún Fresh FM. Bàbá, báwo lẹ̀yin ṣe jẹ́ sí òkú tó kú? Ẹ̀yin lẹ tẹ̀lé wọn. Kódà kí ni tẹ́ ẹ lè sọ lórí ìṣẹ̀lẹ̀ yìí? Mo rọ àwa tí a wà ń bíbà yìí, ẹ ṣe jẹ́ ká wú ẹsẹ̀ yẹn náà, ká wo kí ló wà níbi ẹsẹ̀. Ẹsẹ̀ wà ń bẹ̀, ẹ dá ó dájú pẹ́sẹ̀ wà ń bẹ̀. Kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ sọ lórí ẹ̀?
Lórí ẹ̀ bàbá lọ́wọ́ yìí.
Kọ̀ọ̀kan lẹ́rù mọ́.
Àmì o, ẹ gbóhùn sókè.
Tí ó jẹ́ ìyàlẹ́nu fún mi nígbà agboolé mi wọ́n yẹn bàbá wa tó bí bàbá wa sí a sì mọ̀ sí agboolé. Nígbà tí wọ́n pè mí láàárọ̀ yìí, ọ̀dọ̀ màmá ni mo wà, mò ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́ ni nígbà tó pẹ̀lú àwọn ọmọ rẹ̀.
Ẹ gbóhùn sókè dà.
Pẹ̀lú àwọn ọmọ wọn, bàbá sọ̀rọ̀ láàárọ̀ yìí tó tó lé kọ́ yìí pé òkú tí mo sin lánàá o, wọ́n ti wú o. Wọ́n ní wú lọ ní wọ́n fi gbọ̀ngàn ní wú. Even ẹni tí wọ́n pè tó jẹ́ tó tẹ̀lé mi, obìnrin ni, pẹ̀lú ìpayà tiẹ̀ tó ń sọ̀rọ̀ jáde yàtọ̀ fi gbọ́. Ìrònú yẹn gan ni mò ń rò sí i, mo ti pèlè bí àmọ́ ìgbà láti fi mọ pàṣẹ àti ìyàtọ̀ wà. Bẹ́ẹ̀ mo ti lo ọgbọ́n Ọlọ́run pé a ti rí o ló kàn sọ fún un. Ó ní bo ní àwọn àmọ́ ni a ti rí, mo sì sọ fún ara mi. Tí mo mọ̀ pé ó sì lẹ́sẹ̀ lọ láì jìyà, alágbára mẹ́ta lè ṣe. Mo fi ìdájọ́ Ọlọ́run lọ.
À ń fi àsìkò yìí dá gbogbo àwa tá a wà ń bíbà yìí lójú pé pẹ̀lú ìyọ̀dà Ọlọ́run, àwọn ọlọ́pàá ò rí ẹni tó ṣe lé, wọ́n á wá wọn jáde. Àwa náà fàdúrà ràn wọ́n lọ́wọ́, torí tí wọn ò bá mú àwọn tán ṣe léyìí, wọ́n á tán wù mí. Gbogbo òkú tán ṣe sádùúgbò yìí, kí ni assurance pé orí wà ń bẹ̀? Gbogbo òkú tó wà ládùúgbò ìta kan lójú ọ̀nà, kò sáré dájú pórí sí wà ń bẹ̀. Princess fún iléeṣẹ́ Fresh FM, ẹgbani ẹ̀làjà sẹ́ni nǹkan láti sọ.
Ẹ mo rọ gbogbo àwa tí a wà níbí báyìí àti àwa tí a jẹ́ ẹbí bàbá tí wọ́n sì wọ iṣẹ́ yìí. Ṣé rí nǹkan mẹ́ta lọ́nà fi ju ẹ̀dá lọ láyé ẹni kì í sáwò? Ọjọ́ téèyàn ó kú, ibi tí ó kù sí, irúkú tí ó pa á. Ṣé báwọn tó ṣiṣẹ́ yìí tó bá lọ ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn wọ́n ní ṣe? Ṣùgbọ́n mo wá ro gbogbo ará àdúgbò yìí, ẹbí, ará, ọmọ, ọ̀rẹ́, ẹja jẹ́bù rẹ̀, ẹja jì sínú. Ṣèbá nígbàgbọ́ nú Ọlọ́run, ẹni tí Ọlọ́run ò lè mú sí ìdá, kò sí ẹ̀dá kan tágbára Ọlọ́run ò ká.
Ẹni tó pè wá tó fún wa dà ẹ máa bọ̀ lẹ́yìn tó pè mí yìí.
Ẹyọ apá yẹn síta.
Bàbá wọn.
Adégòkè lẹ́yìn àti sùn yẹn. So àwọn náà wá ń ga.
Sọ́lú alánàbí yẹlẹ kẹrí. A kí gbogbo wa kú ilédè bàbá. A wà ní àdúgbò Arẹrẹ ní ìlú Ìbàdàn, Ìdí Arere nílé Adégbọrọ̀ nílùú Ìbàdàn. Bàbá wa tí wọ́n kú tẹ̀ ń wò nínú kòtò yìí, wọ́n sin bàbá yìí ní ìrọ̀lẹ́ àná. Nígbà tílẹ̀ ó fi mọ́lẹ̀ ní, wọ́n ti gé orí, wọ́n ti gé apá, wọ́n ti yọ̀ fún. Nítorí yanilẹ́nu, orí òkú lẹ̀ ń wò yìí, wọ́n ti gé orí kó ń bẹ, ọrùn lẹ̀ ń wò. Ọlọ́run dẹ̀ ṣàánú bàbá yìí, bókú mi bá kú, kò lè tí ì pé wákàtí 12 tí ó fi máa rùn. Òun la dúró ń bẹ̀ yìí, èèyàn gbọ́ òórùn kankan. Ibi tí orílẹ̀-èdè Nàìjíríà ń lọ báyìí, Ọlọ́run nìkan ni kó ṣàánú wa o. Ọlọ́run nìkan ni kó ṣàánú wa. Àwọn tó ṣe ní eléyìí, ó dájú pàdúgbò yìí náà wà. Ó dáyàn lójú pọ́ máa àdúgbò yìí ni wọ́n. Wọ́n mọ̀ bàtà ń sìnkú yìí. Wọ́n dẹ̀ tágẹ̀tì àsìkò tí wọ́n lérò pé ẹnìkankan ò ní rí àwọn. Ẹni tó pè wá òní tó jẹ́ kan nú ọmọ bàbá, àbí ẹ ṣàlàyé tó ṣẹlẹ̀ fún gbogbo àwọn èèyàn kán lè mọ̀ yìí pé ayé ti dì bá mi.
Àná ni a sin òkú wọn ní bí aago 12 ọ̀sán àná. Ìjẹta bí alẹ́ la gbé wọn dé.
Ẹ jẹ́ sún sẹ́yìn lẹ́yìn kámẹ́rà yẹn, kó lè sún sẹ́yìn díẹ̀.
A dẹ̀ rí pé time ti lọ. Gẹ́gẹ́ bí mùsùlùmí, a lè sún wọn ní alẹ́ ìjẹta mọ́.
Bóyá kẹ́ gbóhùn sókè díẹ̀.
So ìgbà tó di bí ọwọ́ aago 12 àná láàárín yẹn tó la sun wọn. Àdẹ̀tẹ̀ wọn. Ìrọ̀lẹ́ àná bíi 5 la kó bí òkú wa. So àwọn èèyàn míì sì wà wípé bí nǹkan ìtàn wa fẹ́ wá máa kí wa, wọ́n á lè máa bá wọn ní. Tòró sì níyà. So grandma la wá lọ bá níbi tán ká má fi wọ́n lẹ̀ láti fi padà wá sílẹ̀ láti wá sun ibi báyìí.
Ẹni tó kú yìí sì níyà.
Wọ́n sì níyà. So ìgbà táwa lọ bá grandma, táwọn bá grandma sọ̀rọ̀ àárọ̀ yìí, ká fẹ́ máa bọ̀ bí nídàájí ẹni tó fẹ́ kú fún wa ní sẹ́yìn padà tó ń bá wa sọ̀rọ̀ pé ká gbàgbé ẹ̀ ní kankan látún gba kọ́ pé wọ́n ti wú orí wọn lọ. Tó láti wá débi báyìí. Orí là ń tájẹ́ pé wọ́n wú. Àṣé wọ́n farabalẹ̀ kọ́ báyìí gẹ́gẹ́ bá a ṣe fi sí àná. So ìgbà.
Ìlera lóògùn ọrọ̀. Àgbà tó ní ìlera ohun gbogbo ló ní. Kí ènìyàn bẹ̀rẹ̀ kó má lè bẹ̀rẹ̀, kárìn kó di yègéyègé, ká dúró kó tún dáa pọn. Ìrònú àròjù máa ń dá wàhálà sílẹ̀ sínú àgọ́ ara ẹlòmíì, kí ọkùnrin máa ró páké páké. BPN Blood Sugar Herbal Mixture ń lo òògùn ìbílẹ̀ eléyìí tá a ti fi tewétegbò pòpọ̀ lọ́nà ti ìgbàlódé fún ìlò tọkùnrin tóbìnrin o. Kí ara ẹni ó wúwo jọ̀kọ̀tọ̀ ti pàdé ọkọ ìyá rẹ̀, ó ti ṣetán láti pòórá o. BPN Blood Sugar Herbal Mixture, ẹ lè béèrè fún tiyín nílé lóko àti lẹ́yìn odi. Àmọ́ bí ó ṣe kàn yín lára ní sani mọ̀nà wà 08023154496, 08023154496. BPN Blood Sugar Herbal Mixture, ọkọ̀ gbogbo jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ tí ń bẹ nínú ara.
Oh. Hey. Ẹ mà káàbọ̀. Ẹ rí pé nǹkan kì í síbẹ̀ ẹsẹ̀ ràgó. Ẹ rí pé nǹkan kì í bẹ̀ ẹsẹ̀ ràgó. Arábìnrin kan sọ̀rọ̀ nínú fídíò tẹ́ wò tán yìí. Ó ní when, where and how. Ó láwọn èèyàn kì í rò ó. Nígbà wo, níbo ni àti báwo ni. Nígbà wo la kú? Irú ikú wo ni ó pa wá? Níbo la kú sí? Ó lẹ́dàá ò mọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Ó láwọn tó ṣerú iṣẹ́ yìí, ó ní wọn ò mọ̀ ọ́. Obìnrin yẹn ṣe wáàsí tínú mi sì dùn nínú fídíò tẹ́ wò yìí. Gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ yìí, wọn ò mọ̀ ní. Tí wọ́n bá mọ̀ ni, wọn ò ní ṣe tó ń ṣe yìí. Wọn ò ní dánrú ẹ̀ wò. Ṣé ìráyé tá a wà yìí, ibi tó jẹ́ pé a fi ilẹ̀ ìjọkàn ni, àfọwọ́bà fi sílẹ̀ ni o. Àwáyé kú kan ò sí. Pẹ́dà kan wá wá sáyé ó jù síbẹ̀.
Ẹjọ́ ẹni tó lọ ṣerú iṣẹ́ yìí fún bàbá yìí, ṣó mọ irú ikú tí ó pa wọ́n? Ní tó dá mi lójú ni pé ẹni tó ṣerú tó ṣe yìí, tó gé orí bàbá yìí, tó yọ̀ fún ẹ̀ lọ, tó wá gé ara ẹ̀ sọ́tọ̀ọ̀tọ̀, ó ti ń sọ fọ́lọ́run ní irú ikú tóun fẹ́. Irú wọn ló jẹ́ pé ńgbà tí wọ́n bá kú, ikú tí ó parú wọn, ikú tá yóò ní rí òkú wọn kó rárá ni. Ikú tára yóò ní rí òkú wọn kó rárá, bíi kó jóná kú, kó dérú, bíi kó níjàmbá mọ́tò, kó jájàlajàla. Torí pé ẹni tó bá gbin èbùbù kà, dandan ni o, tóun bá ka tó bá jẹ, ọmọ ẹ̀ ó jẹ ń bẹ, àrọmọdọ́mọ ẹ̀ ó jẹ ń bẹ. Kí là ń gbé tá à ń gbé? Kí là ń wá tá a bá? Kí là ń lé títí tá a bá? Ṣáyé kan yìí náà, ayé tó jẹ́ pé yóò máa dùn lénìí, yóò kàn lọ́la. Ayé tó jẹ́ pé àwọn kan tó ti dùn fún lánàá wà lórí wíṣíà lénìí tí wọn ò lè dìde lọ́bì kan mọ́, kódà mi ò dáyàn mọ́nú wọn. A rí àwọn kan lù yìí tó jẹ́ wọ́n fò sàárín tẹ̀lé wọn ni, tí wọ́n bá máa débì kan, gbogbo àbí àti máa rọ́ kúkú kẹ̀kẹ́, gbogbo àwọn àmì, gbogbo àti máa lọ. Lónìí, wọ́n wà láyé bí aláìsí ni, ayé ò tiẹ̀ mọ̀ pé wọ́n wà láyé mọ́. Àwọn olówó kan ti wà lánàá tó jẹ́ pé wọ́n ní owó gidi tààrà, tí wọ́n jẹ́ òṣèlú. Ó ní mò ń wálẹ̀ kan nù fóònù mi, ẹnìkan ló send ẹ̀ sí mi. Ẹnjíníà bá ń gbé yàrá yẹn sí, bedroom kan lẹ̀ ń wò yìí o. Inú bí táwọn èyí kì í ṣe inú igbó o, inú yàrá, inú bedroom olówó kan lánàá. Wọ́n lórúkọ rẹ̀ a máa jẹ́ Alhaji Busari Adélakùn. Ìlú ẹ̀ ló kọ́lé yẹn sí, Lágẹ̀lú Local Government ní Ọ̀yọ́. Wọ́n ní ẹ̀rù òbodò ni wọ́n ń pè é. Ó ní oògùn bí àpáàrà. Second Republic ló ti wà nípò. Má ti gbélé yẹn kú òǹbẹ̀jọ, jẹ́ káwọn èèyàn máa wò ó. Wọ́n lọ́mọ ọ̀tá gbangba ni, ó sì ní oògùn àfi bí àrọ̀mìnì. Wọ́n ní Bọ́lá Ìgè kan bẹ̀rù ẹ̀ tó dá, kódà ó tún dọ̀yà ha, ó dáyàjá Bọ́lá Ìgè pé tó o bá ṣọ́ra, òun ó gba ẹ létí lágbàgbé. Ọmọ ọ̀tá gidi tààrà ni ní ìlú Ọ̀yọ́, pàápàá jùlọ nílùú Ìbàdàn. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbàlagbà, tẹ́ ẹ jọ́mọ Ìbàdàn, tẹ́ ẹ jurú àwa tá à ń sọ̀rọ̀ yìí lọ, ẹ̀yin daddy wa, ẹ̀yin mummy wa, dájúdájú ẹ mọ ẹ̀rù òbodò tó wà nípò ní ìgbà tí Bísí Ọ̀nàbànjọ tó abẹ́nu, tí Bọ́lá Ìgè tó wà nípò ní governor ní ìlú Ìbàdàn. Ìgbà náà lẹ̀rù òbodò ti jẹ́ kọmíṣánná. Kódà ó sọ fún kọmíṣánná ẹgbẹ́ pé kò ní ó máa kú lọ́la. Ọlọ́run sì gbà sí lẹ́nu débi pé èṣù gbà sí lẹ́nu débi pé kọmíṣánná òun ò rí jọ́ kejì o. Ó fetí ara ẹ̀ gbọ́ pé lágbájá máa kú, ẹ ó ládẹ̀ máa halẹ̀. Mo ti ẹ̀rọ pé ó le jù bẹ́ẹ̀ lọ ni. Lẹ́ni tó ní yàrá tẹ̀ ń wò yìí, ó rán kọmíṣánná ẹgbẹ́ rẹ̀ sọ́run. Wọ́n wá sọ fún pé lágbájá mà ti kú lóòótọ́ lóòótọ́. Ẹ ó ní mo ti ẹ̀rọ pé ó le ní nǹkan kékeré la kàn fi dán wò, kò tún sọ pamọ́. Ilé ẹ̀rù òbodò lẹ́ ń wò yìí o. Ṣé wàá mọ ohun tó ń ṣẹlẹ̀ sínú ilé náà? Alhaji Busari Adélakùn ló ń jẹ́. Ilé rẹ̀ ní Lágelú lẹ̀ ń wò yìí. Àwọn koríko ni wọ́n lọ́ lálẹ́ wù ní inú ilé náà gbà tí ò sẹ́ni tó tó wọ bẹ̀. Ìbẹ̀rù bójò jẹ́ káwọn èèyàn ó wọ̀ ọ́, tí wọ́n rò pé àmọ́rú ògùn tó kó síbẹ̀. Bẹ́ẹ̀ náà bá wò dáadáa, ẹ rí i pé lẹ́yìn sì ní cotton bed lẹ́ ń wò yẹn, mattress tí ń fi ń sùn gbà náà. Olówó tààrà ni. Kódà wọ́n láwọn mọ́tò ilé ẹ̀ ti jẹrà mọ́bi tó park ẹ̀ sí. Igi ti wù jáde láti inú mọ́tò.
Inú yàrá lẹ́ ń wò táwọn ewéko ti wù jáde yìí. Ń tó ń pè láyé nù. Á gbé kú ò, ó ti tó bẹ́ẹ̀. Ẹ̀rù òbodò lánàá, ikú ti sọ fún pé ẹ̀rù òbò òun fún o. Ní ìgbà tí ikú máa mú lọ, ikú ò bá dámọ̀ràn rárá. Gbogbo ipò tóun náà lò, gbogbo àṣẹ tó lò, gbogbo àsán tó lò, gbogbo ipò tó lò, ńbo ló wá padà sí? Inú sàárè, ó ti kú tipẹ́. Kódà wọn ló ṣáájú Bísí ọ̀nà, wọn ló ṣáájú Bọ́lá Ìgè kú pàápàá. Ẹ wo yàrá ẹ̀ bó ti rí o. Àwọn olówó àná, àwọn nípò àná, àwọn abẹnugan àná, ẹ wo tó gbẹ̀yìn inú ilé ẹ̀. Inú ilé ẹ̀ táyé là ń wò yìí. Báwo la ṣe mọ̀ tí inú ilé ẹ̀ tó wà lọ́wọ́lọ́wọ́ nù sàárè? Báwo la ti mọ̀ bí inú ilé yẹn ṣe rí? Àwọn èèyàn ròyìn irú èèyàn tó jẹ́. Àní wọ́n ní kọmíṣánná ẹgbẹ́ ẹ̀ tó lérí síkú, ó dẹ̀ fi tí ara ẹ̀ gbọ́, ní kò ní dijọ́ kejì. Èṣù ò sì jẹ́ kí èṣù sì ṣe, ó gbà sí lẹ́nu. Ó kò di ọmọ arákùnrin náà dijọ́ kejì lóòótọ́. Wọ́n wá sọ fún ẹ̀rù òbodò ní àti ẹ̀rù bó le jù bá ń lọ ni, akọ̀fin nǹkan kékeré kan dánwò ní o, ó sì yọ sálá kejì. Àwa ti ẹ̀rù bó le jù bá ń lọ ni. Telling people pé òun lòun wà ń di ẹ̀, ṣùgbọ́n ta ló wà ń di? Ọlọ́run. Ọlọ́run fún ṣe ni, ó kàn fòun ṣe sábàbí aburú ni. Òun wá dà lénìí. N tí ó gbẹ̀yìn èmi àti yín jọ̀kan rèé, àti gbogbo àwọn tí ń gbẹ̀dá ṣòwò, n tí ó padà gbẹ̀yìn wọn náà rèé. Àdìsá lọ́bì kan ní àlìmọ́tú káfà wáàsì, ó ní kú, ó ló ti tó lọ́tọ̀ fẹ́ dà ní wáàsí. Ikú lásán ti tó lọ́tọ̀ fẹ́ dà láti ronú. Wọ́n wá sin ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ tí wọn náà ò mọ ohun tí ó gbẹ̀yìn ẹ, tó ò mọ ibi tó gbẹ̀yìn ẹ̀ sí, tó ò mọ ibi tó parí ọ̀rọ̀ sí, tó ò mọ báwo ló ní ó ṣe jẹ́, tó ò mọ gbàwo ni ó jẹ́. Ó wá padà lọ lóru, wọ́n dẹ̀ fọkànbalẹ̀ gbẹ́ sàárè, wọ́n gé orí ẹni ẹlẹ́ni tó ti ń lọ rìn àjò ẹ̀ jẹ́jẹ́, wọ́n la inú ẹ̀, wọ́n tú fún ẹ̀. Ẹ̀dá ọmọ ádámọ̀ á sì bẹ̀rù. Kò sí tí wọ́n fi nǹkan yẹn ṣe ju pé nǹkan méjì ni inú kí wọ́n fi ro oògùn òkìkí, tó bá jẹ́ olóṣèlú náà lò fún wọn, á ní kí gbogbo ayé lè gba tiẹ̀ kó lè wọlé, tàbí kán fi ṣoògùn owó. Ẹjọ́, kí la fẹ́ gbà ń di ẹ̀? Kí la fẹ́ gbà ń di ẹ̀? Ṣé torí ayé yìí? Ṣé torí ká lè jẹ, ká lè mu, ká lè wọ̀ sọ́rùn, ká sì lè ná patí? Bí wọ́n ti náwó ọ̀hún ni o. Wọ́n lọ club, wọ́n nọ̀nà kùnà síbẹ̀. Ẹ wó téèyàn òṣìṣẹ́, báwo ni ò bá ti rí? Kọ́ lo mọ́tò dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ kí wọ́n débì kan, káyé mọ̀ pé wọ́n débẹ̀, ó ti tó wọn. Ẹ wá bí wọ́n pé ṣé wọ́n mọ tí ó gbẹ̀yìn ọ̀rọ̀? Ṣé bẹ́ẹ̀ dá kan ló ṣèkà yìí? Ilé ẹ̀dá kan la fi hàn yín yìí. Bẹ́ẹ̀ débẹ̀ lọ́dọ̀ọ́lá, wọ́n ní ilé yẹn sì wà bẹ̀ ní Lágelú Local Government. Bẹ́ẹ̀ yóò sì mọ̀ kó béèrè ẹ̀, ilé Alhaji Busari. Ní ìgbà táwọn ń ṣe ayé ńgbà náà, bẹ́ẹ̀dá kan dún, wọ́n nìkan lọ gbé wá ni. Àwọn náà wà nípò, báwọn kan ti ṣe wà nípò lénìí tí wọ́n ní káyéyé sọ̀rọ̀ àwọn ẹ̀yin ayé, ẹ̀ má sọ̀rọ̀ mímọ́, ẹ̀ panumọ́, mò ń lóko lọ́wọ́. Bẹ́ẹ̀ bá sọ wá ní kọ́ wá gbé yín wá, ẹ lọ gbé wá. Àbáṣà ṣe bẹ́ẹ̀, kí ló gbẹ̀yìn Àbáṣà? Gbogbo àwọn tó wùrán sọ́run, wọ́n ti jọ wà lọ́hùn báyìí. Ibi tó lọ sí bá kọ́ sí kò parẹ́. Ẹ̀dá ẹ̀ wá jẹ́ àṣẹ rere, torí òní kọ́ o, torí ibi tá a sì wọ̀sùn ni.
Ẹ̀dá tó ṣeṣẹ́ ibi tó tẹsẹ̀ mọ́rìn, ṣe bí bọ́ba yóò rí kedere ní lọ́bọ̀ òkè wò. Ẹnì tó wá lóru tó wá tú sàárè bàbá yìí, tó gé orí bàbá yìí, tó tún yọ̀ fún ẹ lọ, kò hàn sọ́ba yé o, àmọ́ kedere ní báyìí lọ́dọ̀ ọba ọ̀run. Ọba òkè ń wò ẹ̀rí gbogbo àwọn tí wọ́n pè yìí bí wọ́n ti pọ̀ tó nì, àfitọ́ lọ ń bá mọ̀ọ́mọ̀ mú onítọ̀hún, kò sẹ́dá kan tó lè sọ pé lágbájá báyìí ni. Àmọ́ adẹ́dá tó dá ẹ̀dá ó mọ̀ pé lágbájá ni. Ètò tó tún wá burú ni pé tọ̀hún lè wà láàrin àwọn tí wọ́n wà ńbẹ̀ yẹn, tóun náà máa bá wọn kí dàrú, kódò lè tóun lè pe tiẹ̀ ó pọ̀. Ọmọ èèyàn àbìdí yànyàn, ó lè jóun lè pe tiẹ̀ ó pọ̀ tí ó máa ṣépè. Bàbá yìí ní lọ́kì, ṣe bóun fọwọ́ rọrí kú jẹ́jẹ́ ni. Ìbàjẹ́rù lọ́kì tí Timothy Adégòkè nírè ìbí ìbàdá ṣe bí bàbá ìkú tán ni wọ́n lọ ni wọ́n ò jẹ́ òde ọ̀run pé tí Timothy títí ẹ̀ ayé yìí ni wọ́n ti jó gbé dáadáa lọ sọ́run náà, ti jó gbára pípé lọ́run. Tálámọ̀ tó ṣe o kò hàn sáwọ̀ ẹ̀dẹ́ èèyàn, àmọ́ hàn sọ lọ́run Elédùmarè. Àtẹ tó gé orí bàbá yìí, àtẹ tó pa Timothy, ó yí Ọlọ́run ọba. Ṣé àmọ́ kò ṣókùnkùn sáwọ̀ ẹ̀dẹ́ èèyàn, àmọ́ kedere ní lọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá. Gbogbo tútẹ̀dá bá ń pa láyé, tó bá rò pé ẹnikẹ́ni ò rí òun, kó máa rántí ẹnikẹ́ni kan tó wà níbì kan tó fi sọ́mọ̀ ṣaṣọ, tí í ṣe Ọlọ́run ẹlẹ́dàá, tó jẹ́ pé òun ló wà lókè téńté tí gbogbo ẹ̀dá tó dá wà lábẹ́ rẹ̀. Kò wá sí ní tá a ṣe lábẹ́ odó tí ò hàn sọ́lọ́run tá à ń sọ yìí. Òun lọ́ba tó mọ kọ̀kọ̀, òun ló mọ gbangba. Quran sọ pé alimu lẹ́gọ́ ibi wa shahadat, ọba tó mọ kọ̀kọ̀ tó tún mọ gbangba ni. Ká sì máa rántí pé n tá à ń ṣe yìí láyé o, kí n tá a bá ṣe láyé, ká máa rántí nǹkan méjì. Ká máa rántí pé n tí mò ń ṣe yìí ó lẹ́yìn, ó dé ní. Ẹlẹ́ẹ̀kejì, ká máa rántí pé Ọlọ́run ó sì san mí lẹ́san ẹ̀. Dáadáa ni wọ́n wá ń ṣe ni, ṣámọ̀ pé yóò lẹ́yìn, kó sì mọ̀ pé Ọlọ́run ó padà san ẹ́ lẹ́san. Èèyàn rí ẹ o, èèyàn ò rí ẹ o, ó padà gbẹ̀san ẹlẹ́kùnrẹ́rẹ́. Aburú ni wọ́n ń ṣe ni, ṣámọ̀ pé yóò lẹ́yìn, kó sì mọ̀ pé Ọlọ́run ó san ọ́ lẹ́san, ó gbẹ̀san rẹ lẹ́kùnrẹ́rẹ́. Èèyàn ò bá ládàá rẹ̀ lẹ́sẹ̀ ògbèjì. Mò ń padà bọ̀, ẹ jẹ́ àpolówó náà finally.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà? Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀.
Yes. Ọgbọ́n la fi ń tolé, ìmọ̀ la fi ń gbéyàwó, ìfarabalẹ̀ pẹ̀lú tẹríba ní fáyà tó mọ̀ yáyì. Bá a máa gbé pẹ́ nínú ìrẹ́pọ̀, ó ń bẹ lọ́wọ́ wa. Ìbá máa dùn gan bí tọkọ táyà bá mójúṣe mo ṣe wípé Ká wá wètò tó máa kọ́ wa bá a ṣe máa tó lé wa. Ìtọ́nisọ́nà àtọ̀rọ̀ àmọ̀ràn tó máa tún lé wa ṣe o.
Ilé aláyọ̀, ilé aláyọ̀, ilé aláyọ̀ má di kíkan.
Yes.
Ilé aláyọ̀, ilé aláyọ̀, ilé aláyọ̀ má di kíkan. Ilé aláyọ̀, ilé aláyọ̀, ilé aláyọ̀ má di kíkan.
Tó ètò Kí Ilé Aláyọ̀ Má Di Kíkan tí mo sọ lẹ́ẹ̀kan, òun lẹ gbọ́ jingle ẹ̀yẹn. À ń ṣe ní ọjọ́ Tuesday àti ọjọ́ Friday. A ṣe bẹ̀rẹ̀ ni, à ń polongo ẹ̀ torí pé àwọn kan wà tí wọn ò tí ì mọ̀. Ẹ nídìí láti wò ó, ọkọ àtìyàwó. Bẹ́ẹ̀ bá ti fẹ́ wò, ẹ má dá wò ó. Bó bá jẹ́ ìyàwó lórí, ẹ jẹ́ ẹ pé ọkọ yín. Bó bá sì jọkọ ni, ẹ pè ìyàwó yín. Ẹ wá pe àwọn ọmọ yín náà sọ́dọ̀ káwọn náà máa kẹ́kọ̀ọ́. Ìrírí ni wọ́n pè lágbà. Ohun tá a ti rírí òun làwa náà fi ń sọ ọ̀rọ̀. Kì í ṣe pé àwa náà mọ̀. Àwa tá à ń sọ, àwa náà máa fi túnra wa ṣe. Ẹ̀yin tẹ́ ń gbọ́, ẹ̀yin náà máa ìdílé tá a bá tiẹ̀ rí tí gbọ́ mi sí omi ò tó wà, àwọn tó lè fà á là ń kàn kó là ń mẹ́nubà. Èyí tá a ṣe gbẹ̀yìn, kódà àwọn èèyàn kan sára, oríṣiríṣi ìpè ni mo gbọ́. Ẹlòmíì tiẹ̀ ní ká máa ṣe live káwọn lè máa ráyè pè wọlé. À ń ṣiṣẹ́ lé lórí lágbára Ọlọ́run. Láìpẹ́ a máa ṣe ní live àti Facebook àti YouTube. A máa ṣe live débi pé ẹ̀yin èèyàn lè máa pè wọlé kẹ́ ẹ máa dá sí i. Ẹlòmíì gan lè lọ́rọ̀ tó máa fẹ́ sọ tó jẹ́ pé a lè fún ní mọ̀ràn ńbẹ̀. Àwọn èèyàn tó ń gbọ́ lé gan lè tún fún lámọ̀ràn pé tó ẹ ṣe tó ṣe báyìí, ẹ ṣe tó ṣe báyìí, tó jẹ́ pé ọ̀rọ̀ á sì lágbára Ọlọ́run gbogbo ẹ̀ àtún lọlẹ̀. Ẹ wà ráwọn tó fẹ́ ṣègbéyàwó, ó dáa kí wọ́n máa wo Kílé Aláyọ̀ Má Di Kíkan. Ìdí ni pé wọ́n á lè mọ báwo ló ṣe yẹ kíyàwó ṣe lé, báwo ló ṣe yẹ kọ́kọ́ ṣèyàwó sí. Àwọn méjèèjì ìfẹ́ra wọn sọ́nà, wọ́n sì dàbí ẹdìyẹ tuntun, wọ́n sì dàbí àgbàdo òòjọ́. Àmọ́ bó bá ti di wọ́n ti gbéra wọn sílé tán, ṣé wọn ò ní súra wọn? Kí ni wọ́n lè ṣe tán fi ní súra wọn? Ó là ń ṣe nínú Kílé Aláyọ̀ Má Di Kíkan. A sọ̀rọ̀ lórí ìyàwó tí wọ́n fẹ́, ìyálé tí wọ́n fẹ́ yàwó lé àti ọkọ tó fẹ́ yàwó lé yàlé ẹ̀. Kí ni wọ́n ń ṣe? Kí ló yẹ kán ṣe? Báwo ló ṣe yẹ kán ṣe ra òun la ṣe tán ní ọjọ́ Jímọ̀ yìí. Lọ́la lágbára Ọlọ́run á tún sọ̀rọ̀ lórí mi. Ẹ sáà kú, ẹ kú ojúlé ko, ẹ kú etílé ko jàre, kẹ́ ẹ máa bá wa bọ̀ ní agbára Ọlọ́run ọba. Ẹ rí wò lọ́la pẹ̀lú ògo Ọlọ́run. Èmi bàbá Gbàgede Mọ̀ àti Yèyé Gbàgede Àṣà lájọ máa ń ṣe papọ̀ ní ìjọ Tuesday àtijọ́ Jímọ̀ lágbára Ọlọ́run. Tó ibi tá a ti lọ, ó náà ni aburú tó wà lọ́wọ́ àwọn èèyàn wa. Kí ni ká ti pè é? Àwọn èèyàn wá sí, wọ́n sọ oṣó ṣiṣẹ́, wọ́n sọ dàṣà. N tó tiẹ̀ wá burú jù nísìnyí ni pé kódà kò tó yọ ọmọdé sílẹ̀ mọ́, kò yọ àwọn ọmọdé sílẹ̀ mọ́ o. Ọmọ 12 years, ọmọ 14 years, ọmọ 16 years. Ẹ ṣé ká sọ pé ọmọ 16 years ti mọ. Ìgbà táwa wà ní 16 years, ká jẹun nìkan làwa mọ̀, ká lọ léèwé, ká padà dé, ká gbá bọ́ọ̀lù, kán fún wa lóúnjẹ, ká jẹun. Ṣé ẹ láwọn tì í sìn, gbogbo ń tágbàlagbà ń ṣe làwọn ti fẹ́ máa ṣe o. Lọ́mọ ọdún 16, ọmọ ọdún 17, ọmọ ọdún 15 pàápàá. Ó burú débi pé wọ́n ti wá dájú pé mi ò mọ bí táwọn ọmọ ọ̀sìn ti wá rí ọ̀dájú. Ẹ kọ nǹkan tí mo fẹ́ sọ yìí sílẹ̀ lénìí. Ó dá mi lójú gbangba pé wọ́n sì máa mú ẹni tó ṣiṣẹ́ yẹn o, tó lọ tú fún bàbá yẹn, tó gé orí ẹ̀. Kó má wàá yà wá lẹ́nu pé tí wọ́n bá mú ọ̀dọ́ ni ó jẹ́ o. Kó má yà wá lẹ́nu pé gbà tí wọ́n bá mú onítọ̀hún, ó lè jọ̀dọ̀ lágbà. Kódà ìyanu míì tó tún lè ṣẹlẹ̀ ni pé tọ́hún lè má jọ ọmọ 20 ọdún lọ. Bẹ́ẹ̀ bá wá bí pé kí ni èṣe o, tó fẹ́ fi jàmàlà ní àbò fẹ́ fi jẹ̀bà, á sọ fún yín pé òun fẹ́ fi ṣògùn owó. Ó lè lóun tú fún yẹn, òun gé orí yẹn, òun lọ tà á.
Bẹ́ẹ̀ bá wá bí pé èlò ló tà, owó tí ò ṣe gbọ́ sétí. Odindi orí èèyàn, ó lè lóun tà 10,000. Ìfúnkọ́, ó lè lóun tà 5,000, ó bá jẹ́ 15 ló torí ẹ̀ lọ ṣe ẹni ẹlẹ́ni léṣe mọ́nú sàárè. In tó yà mí lẹ́nu rèé o, èmi ò mọ ibi táwọn ọmọ yìí tí wọ́n ti rí àyà kíkí, àyà kókó nàkí. Ẹ́ àwọn ọmọ tó jẹ́ pé ó sì yẹ kán wà léèwé, kí wọ́n máa gbọ́ lẹ́kṣọ̀, kóbi wọ́n máa fún wọn lówó oúnjẹ. Wọ́n ti ń kọ́lé ńláńlá, ilé dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ nísìnyí. Ẹ bá wọnú ilé náà, ẹ kí ajé kù kalẹ̀. Wọ́n láwọn ṣe Yahoo plus, àwọn bàbá wọn ń ṣoògùn owó, àwọn ọmọ ń ṣe Yahoo plus, gbogbo ẹ̀ oògùn owó náà ló já sí. Àbí ẹ tó ṣe Yahoo plus, tó ń jí pátá obìnrin kó, tó ń pa obìnrin yẹn sórí ìdúró, tó fi ṣẹ́ ṣoògùn ròdo, kí ni nǹkan tó ń ṣe? Ẹlòmíín wá nǹkan oṣù obìnrin, páàdì tóbìnrin fi ṣe nǹkan oṣù lòun nǹkan tiẹ̀. Àwọn ọmọ léje léje, ọmọ 20 ọdún, ọmọ 20 ọdún tiẹ̀ dàgbà, ọmọ 14, ọmọ 13 lẹ́ẹ̀bà bẹ́ẹ̀ nísìnyí tá a bá Nàìjíríà dé rè. Àwọn tí wọ́n mú láìpẹ́ ìṣẹ̀lẹ̀wé ran l'Abẹ́òkúta, ṣebí tó dàgbà jù nínú wọn ní 19 years. Àwọn ọmọ tí wọ́n de ọmọbìnrin kan mọ́lẹ̀ tí wọ́n du lọ́rùn, Rọ́fíà bí Sọ́fíà àbí kí náà pè, 19 years ló dàgbà jù náà mẹ́tẹ̀ẹ̀ta nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Ìkan ò mọwọ́ kò mẹsẹ̀, wọ́n dẹ̀ ti free ẹ̀ tipẹ́, ṣùgbọ́n àwọn mẹ́ta tó kù, ìtó dàgbà jù nínú wọn ní 19 years. Wọ́n wá bí wọ́n pé kí lẹ fẹ́ fi òkú ọmọ yìí ṣe, orí tẹ́ ẹ gé ìkìlẹ̀ Ọlọ́run fẹ́ àwọn jó. Wọ́n ṣe bánú apẹ lóòótọ́ tí wọ́n ti ń jó already, wọ́n tiẹ̀ ti jó, ó ti kú òní téèyàn, ó ti di eérú. Ó dáa, kí lẹ wá fẹ́ fi ṣe? Wọ́n láwọn fẹ́ fi mílíkì lò, káwọn fi ṣoògùn, àwọn fẹ́ fi ṣoògùn owó, káwọn wá fi mílíkì lò. Ẹ ṣe á máa wá powó jáde fún wọn ni àwọn ló yé o. Odindi èèyàn fa, kò sí bẹ̀rù, kò sí bẹ̀rù ń bà wọ́n, kò sí pé ó ń jọ wọ́n lójú láti pa ẹdìyẹ, láti pa ẹdìyẹ fún ẹni tó jẹ́ èèyàn Ọlọ́run. Ẹ̀rù gan á máa bà á, á máa rántí pé ọba jóun lọ́lọ́run ṣe lẹ́dìyẹ ìkọ́ ẹ̀mí ẹ̀ lòun máa fẹ́ gbà yìí, ká tó wá sọ pé ẹran, ká tó sọ pé dé èèyàn. Ṣùgbọ́n o, wọ́n ti mú omi ọ̀dájú, wọ́n ti jó wọn, wọ́n ti jóúnjẹ ọ̀dájú, wọ́n ti dájú pa, wọn ò rí ẹnikẹ́ni mọ́, kò sí tó kàn wọ́n. In tó wà lórí ẹ̀mí wọn ni pé báwo làwọn ò ti lówó. Àwọn bàbá wọn náà ń ṣe, àwọn bàbá wọn náà ń ṣe. Àbí bákan sáà ni Timothy ṣe lọ, àṣọ wá fọwọ́ rọrí kú ni. Ẹ́ case ẹ̀ wà kóòtù, ó sì wà kóòtù Ọlọ́run, tọ́lọ́run náà dáa. Ẹni jẹ́ ó yọ́ lọ́hùn. À ń sọ wọ́n ní ká mórí wá ká fọrùn lẹ́ o, wọ́n là ń bà wọ́n lórúkọ jẹ́. A sì ń béèrè lójoojúmọ́ pé ta ló pa Timothy? Ìrìn àjò tọmọkùnrin yẹn náà bá lọ rèé. Níjọ́ wo wá la sọ̀lú ìta báyìí? Àwa sọ ìlú dìlú ẹ̀rù jẹ̀jẹ̀. Èèyàn lè fi confidence sọ pé kọ́mọ lọ lọ lídé lọ́dọ̀ èèyàn kan mọ́, tóra àmọ́ tí ó bà bọ̀. Tẹ́lẹ̀ láyé ìgbà kan, bàbá sí ń lé alẹ́gbóúnjẹ sọ́dọ̀ ẹ̀yìn neighbor, ẹjọ́ ìyá alágbájá, ẹ bá mi fún lágbájá, bò bá dé, ó lọ school, tó bá ti dé, ẹ sábà mú sọ́dọ̀ yín kó máa bá ọmọ yín ṣeré. Kò ṣeé ṣe irú ẹ̀ mọ́ nísìn Nàìjíríà, irú ò ṣeé ṣe mọ́ o, torí àmọ́ tútọ́ lè ṣé ní ìtọ́ rẹ̀ lọ ń tọ̀ ọ̀rẹ́ wà. Ọmọ kékeré ó lọ ń tọ̀ ọ̀rẹ́ tó jọmọdé bíi tiẹ̀ wá, wọ́n á sì lò ó, wọ́n á sì lò ó. Ìtọ́ṣẹlẹ̀ láìpẹ́ yìí, ṣé Iléṣà ni àbóǹdó? Ewọ́ rẹ̀ ló lọ tọ̀ rẹ́ ọmọ kékeré, ló lọ tọ̀ ọmọ kékeré ẹgbẹ́ wa, bàbá ẹ̀ sì pa wọ́n, gbókùú ẹ̀ kéékèèké, wọ́n sì kó sínú kúlà. Tí ìbá ṣe Ìbàdàn, ájòǹdò.
Inú cooler ni wọ́n ti bókú ọmọ yẹn. Ẹ́ neighbor wọn ni. Ìyá ọmọ yẹn ránṣẹ́ ni, ìyá ẹ̀ ránṣẹ́ ni pé kó lọ ra nǹkan dáhùn, kó lóun ṣe mọ́ínmọ́ín. Ó wá rán ọmọ búrẹ́dì pé ọmọbìnrin, ó rán búrẹ́dì pé kó lọ ra búrẹ́dì wá. Lọ́rẹ́ ẹ̀ bá ní kó ọ̀rẹ́ ẹ̀ tó jóbìnrin tó ń bá tó wá ń bá ṣeré lé ìyẹn bá tàn wọlé. Ó tán bá bàbá ṣe gé ọmọ ń gèkúgè nìyẹn. Lọ́ bá ṣe sí cooler, wọ́n lọ tà. Ee, ayé yìí náà, torí ayé, torí ń tá jẹ àti ń tá fẹ́ jẹ́, a ti gbàgbé kádàrá. Bá a ṣe bẹ́ẹ̀, bá a ṣe bẹ́ẹ̀, ń tá jẹ náà lájẹ láyé. Ṣáwo rẹ tó ṣògùn owó tó ya wèrè rí ni? Ẹ jẹ́ àsìmẹ̀dọ́, àmọ́ bí tá a parí ẹ̀ sí, àmọ́ báwo láti parí ẹ̀, àmọ́ bo ní ó yá sí, àmọ́ gbà wo ó dà. Bó bá ṣògùn owó yẹn tán, tí kú dé ńkọ́? Ó dẹ̀ ti lọ, ẹni fẹ́ lò ẹ̀ṣẹ̀ ẹ̀ ti wà lẹ̀ fún. Ẹ jẹ́ àgbà kìlọ̀. Ayé tá a wà yìí, fọlọ́ búra, kì í ṣàwọn àlọ́. Finally, ẹ jẹ́ àpolówó, mò ń padà bọ̀.
This is good news to all. But first of all, write this number down: 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruises.
Wow!
The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travel Center, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravels2 5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable.
Tó, ẹ káàbọ̀ padà. Ẹ jẹ́ kọ́kọ́ sọ nǹkan kan lórí Divine Travels. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí pé ẹ fẹ́ lọ Amẹ́ríkà, gbogbo ìgbà ni mo máa ń sọ fún yín pé èmi ò mọ nǹkan kan pa ẹ̀ ń da Amẹ́ríkà rí. Mo léèyàn lọ́hùn, mo lẹ́yìn gbogbo ẹ̀yin fans mi tẹ́ ń wò mí lọ́hùn, ṣùgbọ́n èmi fúnra mi, mi ò wọ́ bẹ̀ rí. Mi mọ̀nà bí tó ti ń wọ plane Amẹ́ríkà. Ẹni tó ń ṣe tó ní Divine Travels, ó ní Mr. Jide Joseph Ige. Ẹ pè nọ́mbà ẹ̀. Ẹnjìníà, bá mi display nọ́mbà ẹ̀. Ẹ pè nọ́mbà ẹ̀ kẹ́ bá sọ̀rọ̀ direct. Mi mọ̀ nǹkan kan pa nǹkan tó ń ṣe. The only thing ni pé nígbà míì tó bá rí àwọn èèyàn tó bá bá wọn ṣe visa tó succeed, ó máa ń send ẹ̀ sí mi pé kí n wò, kí n fi lè mọ̀ pọ́tẹ̀ tí kìíní tóun ṣe. Ó máa fi hàn mí ní bá sọ pé mo mọ̀ ń pa ẹ̀. Mi ò mọ bó ṣe é ṣe, mi ì mọ̀ nǹkan kan pa bó ṣe é ṣe. Ẹ pè nọ́mbà ẹ̀ direct. Nọ́mbà ẹ̀ lẹ́ ń wò lójú wòran yìí. Ẹ pè direct. Mr Joseph Jide Ige ló jẹ́. Ẹ pè direct fúnra rẹ̀. Ẹ má wulẹ̀ pé èmi rárá lórí ọ̀rọ̀ Amẹ́ríkà. Mi ò mọ nǹkan kan pa ẹ̀. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Tó, ẹ jẹ́ ká gbọ́ ìkìlọ̀ o. Ẹ jẹ́ ká gbọ́ kìlọ̀. Yorùbá àwọn ní Bíbélì sọ pé ẹni tó bá ṣe kinní kan, kó gbọ́n tí ẹ̀mí sọ. Ẹ jẹ́ ká gbọ́ kìlọ̀. Bàbá wa rẹ́nikẹ́ni tó ń wò mí, tó ń gbèrò, bóyá ọ̀dọ́ ni, tó ń gbèrò tóun náà ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀, ẹ jẹ́ kó yé pé á lẹ́yìn o. Ṣé rògbòn àwọn tó ṣerú nǹkan bẹ́ẹ̀ tàyé wárí fún lẹ́nìí? Àwa náà kú rí wọn. Ìmí àgbókú bí ajá, ìmí àjàgbèrè láàrin ọjà. Àìmọye tí wọ́n ti send sórí ṣẹ́ẹ̀tì ẹ̀rí social media, èké gbélé gbọ́ ni. Èmi ti rí tí kan park SUV, ó park ẹ̀ kalẹ̀ báyìí, ó sì ṣílẹ̀kùn, ó ti bọ́ra nínú mọ́tò, ti bọ́ kú boxer, àfi pẹ́rẹpẹ́ ló tún fa boxer náà yà, ló bá sáré lọ. "I no do again, I no do again," ló ń pariwo. Mo ti tí mo ṣe wò yìí, bóyá last year abẹ́lí this year, "I no dey do again." Bó ṣe lọ ní òhò, bó ṣe ya wà ní ọjà nìyẹn. Ó parí, ó ya wèrè.
Nítorí pé àfẹ́ jẹ́ èèyàn, èèyàn ọ̀hún ló jẹ́ ní òfarare lóyẹn. Ó dẹ̀ ní lọ ṣiṣẹ́ tán ṣe fún bàbá yìí nísìn. Ṣé tí wọ́n bá mú un, ṣófin àfojú rẹ̀ wò ó? Ṣé wọ́n á sọ pé òkú ló lọ gé lórí mọ́? Ẹ̀sùn pọ́pààyàn náà máa fi kàn án nítorí pé a fẹ́ jẹ́yàn. Ee, mo bẹ̀ Ọlọ́run, àbúrú tó gbé bá mi, àyípadà sí aburú tó gbé bá mi tí ń fi sọ pé irú nǹkan ìlókù láyé mi, bó kú kọ̀rọ̀ rú ẹ̀ kúkú mú mi sọ́dọ̀. In tó burú ni pé alẹ́ lómi wọ́n á ṣe fún á sì máa jẹ́ láì bẹ̀rù ẹ̀dá ẹgbẹ́ wa. Lẹ́sẹ̀ rí tó ṣe ń pòwe tó ń pa yẹn pé tó bá tí ì jẹ èèyàn, ó lè jẹ́ èèyàn. Àwọn world richest number 1 to 10, èèyàn mélòó ni wọ́n pa jẹ kan tó di ntọ́dà? Ẹ jẹ́ àsinmi ẹ̀dọ́, ẹ jẹ́ àdúró tọ́lọ́run, ká páyọ̀ Ọlọ́run, ká rántí pé gbogbo tá à ń ṣe yìí, wọ́n ń bá wa kọ́lẹ̀. Àwọn olórí oníwákà kan, wọ́n ní wọ́n ń kẹ́sẹ̀ rẹ̀ lẹ̀, wọ́n ń kẹ́sẹ̀ rẹ̀ lẹ̀ o, àwọn màláìka méjèèjì wọ́n ń kẹ́sẹ̀ rẹ̀ lẹ̀ o, wọ́n ń kẹ̀sẹ̀ wá sílẹ̀. Màláìka ọ̀tún àtòsí ń kọ́lẹ̀, Múnkàrí àti Nọ́kìrì, kìrọ́mọ́n kàtìbìn, wọ́n ń kọ́lẹ̀. Kò sí ń tá a ṣe láyé ìtógbé owó ọ̀tún, owó sí, owó wájú, owó ẹ̀yìn, ó ní pé kò sẹ́ tó rò ó yẹ àṣà burú tó fẹ́ ṣe. Ẹ sọ fún pé ọ̀tún tó wò yẹn, màláìka kan wà ńbẹ̀ tí yẹn gbéwèé dání. Òsì tó wò yẹn, màláìka kan wà ńbẹ̀ tí yẹn gbéwèé dání. Kò lè lé àwọn méjèèjì kó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kódà kò rí wọn, àwọn dẹ̀ rí. Then ilẹ̀ lòun fẹsẹ̀ kàn, ó wá yí orí sí sọ́mọ̀. Ẹ sọ fún pé Ọlọ́run tó ní sọ́mọ̀ yẹn wò. Àwọn mẹ́ta tó rí ẹ dáadáa kedere nìyẹn. Ọlọ́run tó dẹ̀ ń wù ẹ́ direct, kódà kéèyàn sásá bí àpáta, wọ́n ní òta fàsókè tó yí dó borí, Ọlọ́run ń rí gbogbo tó pa lábẹ́ odó lóṣojú Ọlọ́run. Gbogbo tó pa lábẹ́ odó, Ọlọ́run wò ó. Bó bá wá jẹ́ bẹ́ẹ̀, kí ló dé tẹ̀ ìyá jẹ́ àṣe dáadáa? Ká gbáyé ṣe rere, ẹ jẹ́ àgbáyé rere ṣe rere, ìwà rere ló pé. Ẹ jẹ́ ká ṣòdodo, torí pé ká fìwà ìkà sílẹ̀, ìkà ò dá o. Ọlọ́run má ṣàṣàánú wa. Mo wá fi àsìkò yìí, mo fi ṣe àdúrà fún àwọn ọmọ bàbá yìí, kọ́ ló ń bá mi rọ́ wọn lójú o, kọ́ ló ń bá wa tú àṣírí lẹ́sẹ̀kẹsẹ̀ láìpẹ́ yìí, kọ́ ló ń bá wa táṣìírí ẹni tó dán aburú yìí wò. Mo bí Ọlọ́run, kọ́ ló ń bá wa táṣìírí bẹ́ẹ̀. Ọlọ́run má ṣàjórí bẹ́ẹ̀. Ẹ̀yin náà bá ṣàmì lé tó oníyànṣẹ́ ọlọ́kàṣẹ́ o. Gbogbo ẹ̀yin tí ẹ bá wa wò ó ìṣẹ̀lẹ̀ ńlá yìí, mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo yín náà lẹ́ṣẹ̀. Ẹ wá rí ojú tẹ́ fi ń wò mí, ojú náà ò ní fọ́ o. Etí tẹ́ sì fi ń gbọ́ mi, etí náà ò ní di lágbára Ọlọ́run. Láti oṣù tó ń bọ̀ lọ, ẹ máa wo ètò kan tí a pe àkọlé rẹ̀ ní àwọn gbajúmọ̀ láwùjọ. A máa pe àwọn ọ̀tọ̀kùlú, àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn tí wọ́n ti làmìlaka nínú iṣẹ́ tí wọ́n yàn láàyò ní orí ìkànnì yìí náà la máa pè wọ́n wá. Àwọn olórin ńláńlá, olórí ẹ̀mí àbò lórin ayé, àwọn bàbá wa Ebenezer Obey, àwọn bàbá Kollington Àyìnlá, àwọn Shina Peters, àwọn Ṣẹ̀fíù Àlàó, àwọn Yínká Ayéfẹ́lẹ́ àtàwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, Sunny Adé, King Sunny Adé, oríṣiríṣi àwọn tó wá jẹ́ hip hop tí wọ́n ṣàjẹ́ Yorùbá. Bákan náà ni pé àwọn tí wọ́n jẹ́ philanthropist tí wọ́n ti làmìlaka, àwọn lawyers, àwọn doctors, àwọn professionals tó jẹ́ tí wọ́n bá dárúkọ wọn létí ẹnìkan, gbogbo ayé mọ̀ wọ́n. Àwọn là ń pè ní ẹni tí gbá ojúmọ̀ láwùjọ. La ṣe pé ètò náà ní Gbajúmọ̀ Láwùjọ. Gbajúmọ̀ Láwùjọ yóò máa wáyé láti oṣù tó ń bọ̀ lọ lágbára Ọlọ́run. Promo rẹ̀ dà, ń máa fi promo Gbajúmọ̀ Láwùjọ, ń máa fi ṣe lọ láyọ̀.
Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú. Àwọn òṣèré orí ìtàgé.
Pátápátá ètò tí mára yá gágágágá. Ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá níbi iṣẹ́ wọn gbogbo àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wọ àwọn ènìyàn.